State Health Insurance Scheme, regulated by Oyo State Health Insurance Agency, OYSHIA. With OYSHIA, individuals and families can access quality healthcare without the fear of financial ruin. Oyo State Health Insurance Scheme covers a wide range of medical services, ensuring that no one is left behind. By enrolling on the scheme, you're not just protecting yourself from unforeseen medical expenses, you're investing in your health and well-being. It's a promise of security and peace of mind in an uncertain world and economy. So, to every resident of Oyo State, we urge you to consider the importance of health insurance. Let OYSHIA be your shield against life's uncertainties. Together, let's build a healthier and happier state where everyone has access to the care they deserve. Think health insurance. Think OYSHIA.
A kí wa káàárọ̀ àti káàbọ̀ sórí ètò OYSHIA dé ìrọ̀rùn Ọ̀yọ́ dé lórí ìkànnì tí a wà yìí. Ẹ jẹ́ ká máa fi àsìkò yìí kí wa pé a kú oṣù tuntun ní alákọ̀ọ́kọ́, àjẹtúkù ọdún Easter. À ń kí gbogbo àwọn Kristẹni lọ́kùnrin àti ní obìnrin pé ọdún yìí tá a ṣe ní ẹni a ṣe ní ọdún tó ń bọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Gbọ́láhàn òní orúkọ tèmi jẹ́, akẹgbẹ́ mi náà jẹ́ wà pẹ̀lú mi níbí bóyá ní tèmi tọ́pẹ́.
A very beautiful morning this morning, and we welcome you to yet another 1 hour on OYSHIA Dé Ìrọ̀rùn Ọ̀yọ́ Dé, a 1 hour insight into the activities of the Oyo State Health Insurance Agency. Temitope Olarinde is my name. Welcome on board.
Mo ṣeun, Tèmítọ́pẹ́. Ká máa rántí pé ìlera báyìí
òun ní oògùn ọrọ̀.
Ìdí nìyí táwa ṣe máa wá ní gbogbo ọjọ́ ajé báyìí láti aago 9 àárọ̀ títí di aago 10 àárọ̀ láti fi tó wa létí pàtàkì ìlera wa àti bí a ṣe lè mójútó ìlera wa. Nǹkan tí àjọ OYSHIA náà wà fún nìyẹn, pé kí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ká wà ní àlàáfíà. Èyí tó pé ọ̀nà wo la sì lè gbà wà ní àlàáfíà, èyí ní ká ti darapọ̀ mọ́ ètò adójútòfò. Ká mọ̀ pé nígbàkúgbà tí ó bá ti ń ṣe pé ara ti ń béèrè fún nǹkan títí ẹ̀ àti lọ ilé ìwòsàn.
ó fẹ́ rẹ̀ ara díẹ̀,
Ó ti
Káàdì wa ni bí passport wa ni. Just take your ID card, your OYSHIA card, and go to the hospital.
Passport.
Yes, that's all, your passport to good health.
Bẹ́ẹ̀ bá ẹ̀ ń bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun sí ìgbà tí ò bá ti ní, kò ń ṣe passport tí ó ní fọ́tò, passport ìwé ìrìnnà. Ó là ń sọ tó o bá ti dé pápákọ̀ òfurufú, tó o bá ti ní, kò tiẹ̀ sí nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀. Nǹkan tí káàdì OYSHIA wa náà wà fún nìyẹn, òun ni passport ẹ láti rìnrìn àjò fún ìlera èyí tó pé ní orí ètò láàárọ̀ yìí, àlejò wa ti wà pẹ̀lú wa náà láti máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí àjọ OYSHIA, bẹ́ẹ̀ ṣe lè darapọ̀, àwọn àǹfààní tẹ́ máa rí lórí àjọ OYSHIA. Lórí bẹ́ẹ̀ náà, lórí ètò yìí náà láàárọ̀ yìí, a máa sọ̀rọ̀ nípa nǹkan kan tó ṣe pàtàkì.
Yes, there's an update.
Lórí àjọ OYSHIA náà, nǹkan tó yẹ kẹ́ mọ̀ nítorí pé láti bẹ̀rẹ̀ oṣù yìí, nǹkan tuntun ó ti bẹ̀rẹ̀ ní àjọ OYSHIA. Ṣùgbọ́n ká tó dé abala bẹ̀yẹn, ẹ jẹ́ ká sáré dókè lọ. Tá a bá padà dé, ètò OYSHIA dé ìrọ̀rùn Ọ̀yọ́ dé ń tẹ̀síwájú. Ẹ máa bá wa ká lọ.
Ó yẹ kí n ti dé ọ̀dọ̀ dókítà. Ẹ káàárọ̀, ṣé mo lè jókòó mọ́? Ẹ ṣé o. Kí tiẹ̀ wá pé àwọn ará OYSHIA fẹ́ béèrè nípa ìtọ́jú ojú mi kí bí mo bí ń ṣe rìn ní ibi tí wọ́n tún ní ń lọ yìí. Hello, ẹ káàárọ̀, ṣé OYSHIA nìyẹn?
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ adójútòfò ìlera tìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Ah, ẹ ṣé mà, orúkọ mi ni Ọláyíwọlá Lateef. Láti ìlú Ìbàdàn bíbá náà ni.
Ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe fún yín ní òní?
Mo fẹ́ ṣe ìtọ́jú ojú mi ni. Mo wá sí hospital bí wọ́n ti tí mo ti ń tọ́jú ara mi. Wọ́n wá ní wọ́n ti refer mi sí hospital mi tí wọ́n ti tọ́jú mi dáadáa. Kò wá yé mi sí ló jẹ́ kí n pè yín pé bóò ní ṣe rìn, bóò ní ṣe ṣe tí màá fi rí ìtọ́jú tó péye.
Bẹ́ẹ̀ ṣe ti ń fún wa látẹ̀yìnwá.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ní pé wọ́n ti fún yín ní ìwé tí wọ́n fi darí yín láti lọ sí ilé ìwòsàn ojú. Ẹ fẹ́ wá mọ bí ẹ ṣe máa rìn.
Bẹ́ẹ̀ ni mà.
Ilé ìwòsàn torúkọ rẹ̀ wà nínú ìwé tí ó wà lọ́wọ́ yín ni kí ẹ lọ. Tí ẹ bá dẹ̀ ti débẹ̀, kí ẹ fún wọn, wọ́n máa ṣètọ́jú yín.
Ẹ̀ẹ́, ẹ ṣé o.
Tí ẹ bá ní ohunkóhun tí ó tún rú yín lójú nígbà tí ẹ bá débẹ̀, ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.
Ó dáa, ẹ ṣé, ẹ̀yin náà ò ní ṣàárẹ̀ o. Màá lọ bẹ̀, màá lọ.
Ṣé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò ní ọwọ́ wa nìyẹn?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ẹ ní ọjọ́ tó dára.
Ẹ ṣé o, ẹ kú ìtọ́jú wa.
OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé.
Hello, Lara. Please, where are you? Junior is really sick. Mo dẹ̀ need owó láti fund hospital bills there. Please, I need you to borrow me some funds. Yeah, I'm in the office. Okay, thank you, thank you.
Ọ̀rẹ́, how are you? Kí ló ṣẹlẹ̀?
Ah, you are okay.
Kí ló ṣe? How is Junior?
No, he's not getting any better.
Ìwọ gan lean, ṣé kí tó fi lean nìyẹn?
Ah, I've spent all my entire savings. I don't have any money. Sorry, me.
What do you mean by you spent all your entire savings on hospital bills?
I don't have any money.
You don't have any money. It's not just to go to hospital and receive treatment and come out with your son.
To pay there.
Where to pay? Báwo? Hey, wait o, hope it's not what I'm thinking. So you're not on any health insurance coverage? Ah, báwo ni wọ́n náà ṣe ń ṣe báyìí? Me and my family, we just 47,250. We have health insurance and it covers us for a year. Even the last time that I wanted to do CS with my last born, I did not pay any money. It was free. So you've been spending out of pocket and you're saying you don't have money. So what are you going to do now? Okay, let's first go and see your son.
Okay.
But you must go to OYSHIA office at Secretariat.
Right away, I will do that.
Secretariat Agodi.
No problem.
Then you register your family and yourself.
All right.
Because you said you need treatment.
Let's go.
Before, before, to see a doctor, you must pay money first. Today,
While we are at this, let me tell you a secret. If you are waiting to get a health insurance plan when you need it, it would have been too late. So, call these numbers on your screen or send a DM to the social media platform. Someone will be waiting to guide you on how to get a health insurance plan that suits your needs.
Eyes treatment, dental ńkọ́. Oya, register today. Yeah, Oyo State Health Insurance Agency, OYSHIA.
Health Insurance Agency, OYSHIA gbé tuntun dé. We welcome you back to the studio of OYSHIA Dé, Ìrọ̀rùn Ọ̀yọ́ Dé. And of course, our resource person is very here with us in the studio. He's the Director Marketing, Oyo State Health Insurance Agency, Mr. Stephen Dauda. Mr. Stephen, good morning.
Good morning, Tope and Gbolahan.
Good morning.
I wish you happy Easter, and to everyone listening and watching us, I say happy Easter to you.
Happy Easter.
May the risen Lord rise as he has risen. May he go away with all our troubles, all our worries. And the new year, I can call it a new year.
Yes.
Yeah, a new year may be a wonderful one for us.
Amen.
May we live it in good health of body and mind.
Amen. Amen. Amen.
Thank you very much.
Thank you very much, Mr. Stephen. Ẹ jẹ́ kí n tún kí n pé a kú oṣù tuntun.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ a fẹ́ tì
Tuntun tuntun ni.
Gbogbo ẹ wọnú ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Tuntun tuntun lè ní ni. Then ní àárín òpin ọ̀sẹ̀ tó kọjá, ẹnìkan fi tó mi létí pé oṣù yìí ó ní stress awareness month.
Month.
Okay.
Mo wá gbọ́ yẹn, mo rò pé, ah, stress, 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 ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń sọ̀rọ̀ nípa stress. Mo wá fẹ́ lórí ètò láàárọ̀ yìí kó tó jẹ́ tuntun pé a sọ nǹkan kan mi. Ah, stress àkọ́kọ́ náà, ọ̀nà wo ló máa ń gbà kó bá ètò ìlera?
Ah, ọ̀rọ̀ stress, mo lè pè ní bí silent killer. Is one of the silent killers. Ah, torí pé mo lè gòkè, mo lè sọ, mo ń lé yìí, mo ń lé tọ̀hún. Ẹlòmíì ò tiẹ̀ kò mójútó ààrẹ, kò wáyé àti sinmi.
Kókó jànjàn, ó ń lọ kiri, ó ń lọ sókè lọ sódò. Kò ní mọ̀ wípé ìgbà tí ó bá fi mọ̀, ìgbà míì lọ́pọ̀lọpọ̀ ìgbà nǹkan ó ti bọ́ sórí.
A ti bọ́ sórí.
Mo ti rí dókítà akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn kan tó súnmọ́ mi tí wọ́n ní stress ló pa.
Ìyẹn dókítà akọ́ṣẹ́mọṣẹ́?
Bẹ́ẹ̀ ni. So tó fi yé wa wípé ẹ mọ́ rò pé àwọn tí ì ṣe dókítà nìkan ni.
Àbáwọn tí ò mọ̀wé, tí ò kàwé.
tó jẹ́ iṣẹ́ akọ́ṣẹ́ Ọmọṣẹ́ oníṣègùn, àbáwọn tí ò kàwé, kò sẹ́ni tí ò lè ṣe. Ní tó sì ìdáhùn sí ni wípé ká mọ́ra wa, ká wáyé àti máa sinmi, ká wáyé àti máa ṣàyẹ̀wò lóòrèkóòrè. Àwọn signal wà tí wọ́n bá ní BP ń lọ sókè. Tó bá ṣe BP, tó check BP ẹ lẹ́nìí, tó di bí ọ̀túnla tó check ẹ̀, tó wọ́n kà, "Ah, kí ló dé, kí lẹ ṣe?" Margin tó fi lókè yìí ó Ó yẹ kẹ́ni yẹn wo bó ṣe lo ìgbésí ayé ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan yẹn, pé sóhun ti ẹ̀ ráyè sinmi, torí ẹlòmíì tílẹ̀ bá ti mọ́, tó bá ti dìde báyìí, ó kò sí nìyẹn.
Ó pọ̀ díẹ̀.
Yóò jí jáde láago 5:30, bóyá ó di aago 11 kó tó wọlé. Owó iná là ń lé sí. Ìgbà míì ẹ rò bóun lóòótọ́ o, ṣùgbọ́n tí ó dá sílẹ̀ lára owó ń lè mọ́ lè ti gbé gbọ́ ara ẹ̀ nìyẹn. Tó torí ẹ̀ ó ṣe pàtàkì. Ẹ rí i pé kò gbogbo ìdáhùn rẹ̀ náà ò sì le ju pé gbogbo wa gbọ́dọ̀ mọ ara wa. Ntẹ́lòmíì ṣe tó sì fi dúró digbí, tẹ́lòmíì bá ṣe dájí ẹ̀, yóò ti wó kalẹ̀.
Yóò ti wó kalẹ̀.
Ìyẹn túmọ̀ ẹni ká gbọ́dọ̀ mọ ara wa, ìyẹn ṣe kókó.
A gbọ́dọ̀ mọ ara wa. Tèmítọ́pẹ́.
Now, let's now wind it round health insurance.
Okay.
One particular symptom or the outcome of being stressed over time is high blood pressure.
Yes.
And majority of people in the world, all over the world right now, are living with high blood pressure. Some don't even know because they don't monitor their blood pressure. So how do we ensure we have a good health with health insurance?
Okay. To ensure you have a good health with health insurance, like when you subscribe to the health insurance scheme, We often say we don't pray for you to fall sick.
Scheme.
So when we ask you to come and subscribe, it's not because you are saying, "Oh, you will fall sick." Some people even tell you, "Are you praying that I fall sick?"
Ṣé ń gbàdúrà ká ṣàìsàn ni?
No, No. But what we are saying is all these little, little indicators.
Indicators.
If you go to the hospital yourself, when you are not on the scheme, you will pay to get access to some of these little, little tests. I call them little tests. You understand? But when you're on the scheme, okay, you run some of these tests, blood sugar, maybe they say 2,000, this one 1,000, the other one 1,500 or 2,000. When you sum it together, you are a visit, you are spending like 10,000.
10,000.
But when you're on the health insurance scheme, For today in Oyo State, when you're on the scheme, the least you can be on, the least policy you can buy is 21,000.
Scheme.
With that 21,000, even if it is this test you will go to the hospital to run periodically, you are covered. So the issue of is because of money, I don't want to go. It's not
It's not
It's not there.
Then not only running the test, after running the test, you can meet the doctor to explain the difference. If you compare the last one and this one you just run, compare the result, the doctor will be able to advise you based on the two results. So that is, you now be able to take an informed decision. You understand? Not just a layman's decision. Now you'll be able to take a medically aligned decision.
Decision.
So that's one key benefit of being on the health insurance scheme. You understand? And like I do say, where you need drugs, you will be given. You say, "Okay, we've seen the result. You need to take this drug to ameliorate this part and that." The hospital will give you the drug to make the drugs available. So those are some of the benefits of being on the health insurance
Benefits.
Of being on the health insurance scheme.
So, and it means at any point in time, any decision you are taking is medically inclined.
Ẹ ṣeun, Mr. Stephen. Ká sì wà lórí ọ̀rọ̀ stress dé yìí náà, torí mo fẹ́ ká jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu láàárọ̀ yìí dáadáa.
Stress.
Now, nǹkan kan wà tá à ń pè ní financial stress. Kò.
Kò sówó lápò. Ẹ pé pàápàá jùlọ fún àwọn ọkùnrin, tí ò bá ti sówó lọ́wọ́ ọkùnrin báyìí.
Ṣọ́kùnrin nìkan ni.
Gbogbo ilé ti dáràn, daddy ò kàn mọ́ kanra, daddy ò kàn mọ́ kanra nulẹ̀ ni. Now, financial stress torí pé kò sówó and the likes, tí medical bills bá tún wọlé, ẹ mọ̀ pé
Wọ́n á pè yẹn ní double jeopardy.
Ọ̀nà wo ni àjọ adójútòfò ṣe ń gbà láti dẹ́kun financial stress and láti jẹ́ kí àwọn èèyàn wà ní ìgbé ayé àlàáfíà ètò péye?
Ok, torí àwọn olóyìnbó kan wọ́n ní àwọn Yorùbá àgbà náà dẹ̀ bọ̀, wọ́n sọ pé ojoojúmọ́ kọ́ lọ́dún. Every day is not Christmas. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan yóò wáyé bẹ́ẹ̀ jóyè, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan yóò wáyé bẹ́ẹ̀ tó yẹ pé owó máa sáfẹ́rẹ́ díẹ̀ lápò. Ìgbà mi ò lè jẹ́ pé kì í ṣe pé kò sí owó yẹn, ṣùgbọ́n ohun tó ń retí kò wọlé.
Bùkátà sì ti lanú lẹ̀.
Ó dàbí ìgbà wípé ń sìn wọ́n sọ fún mi pé owó oṣù ẹ̀ wọ́n ti san o, ṣùgbọ́n báǹkì ní network àwọn rí bákan. Ìwọ sì nìyí, ó ti ganú lẹ̀ pé ah ah, owó yìí ó yẹ kó wọlé, ṣùgbọ́n ó wá ń wo fóònù ẹni message wá wọlé, ó wá ń wò torí nǹkan tó rà tó fẹ́ lówó fún, ó ti lanú lẹ̀.
Olúwa wá káyà sókè.
Ọ̀ ìgbà míì tó bá jó ní ṣòwò ni mo ti supply àwọn customer, owó ò tí ì wọlé.
Owó tí wọlé.
Tí wọn kò ó ní owó yẹn lọ́wọ́, ó ti tajà, kò wọlé. Tí ó bá sì ti rò tolóńtoló nínú àkáǹtì ẹ̀, kò tí Kò tí ì di tiẹ̀.
Di tiẹ̀.
So ìgbà míì ó máa ń wáyé bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ìlera ọ̀hún èyí tí ẹ̀ dúró déèyàn kò fẹ́ mọ̀ bọ́ yóò lówó ìlọ́wọ́ àbó òní.
Àbó lówó lọ́wọ́.
Òun ló fi yẹ tó fi jẹ́ pé gbà tó wó wà yẹn, ká pọn mí lẹ́dọ̀ọ́gbẹ́. Ètò adójútòfò ìlera ńlá fi pè ní pọnmi lẹ́dọ̀ọ́gbẹ́, torí ẹni tí ó gbẹ̀yàn délé ìwòsàn kò ní sọ wọn ká ìjọba ìmọ̀ ń bọ̀ o, kò ní sọ. Ìwọ ló múra lẹ̀
dìgbà tó máa dé.
Torí a ti mọ̀ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lè sáfẹ́rẹ́. Ẹni tí ó sì gbẹ̀yàn délé ìwòsàn kò ní dájọ́, kò ní dágbà. Ìgbà tó wó wà lọ́wọ́, ká ti tètè bọ̀ sórí ètò, torí àìbá àmọ́
tí nǹkan bá máa ṣe.
Tí nǹkan bá máa ṣẹlẹ̀, ní tí ó ṣẹlẹ̀ tí ò ní dájọ́ fún wa, tí ò ní dágbà, èmi máa kàn gbọ́n wà á rí i pé bá a tún ṣe tó àkọ́kọ́, pọnmi lẹ́dùngbẹ. Ìkejì, a gbà wá níyànjú pé ilé ìwòsàn tá a bá mú lẹ́yìn ìgbà tá a sanwó tán, kó jẹ́ èyí tó súnmọ́ lé wa àbí ibi iṣẹ́ wa.
Tàbí ibi iṣẹ́.
Kí nìdí? Tí nǹkan bá tó bá tiẹ̀ sáfẹ́rẹ́ díẹ̀ lápò, ó ti wà lórí ètò. Tó bá dọ̀rọ̀ pé mú káàdì ẹ, ò ní ẹ̀sẹ̀ tó máa wówó mọ́tò.
Mọ́tò.
Wàá rí pé ó súnmọ́ ẹ. Sórí ọgbọ́n àti ìmọ̀ tán fi pò pọ̀ so that ẹ̀yin ò tiẹ̀ ní ṣe wàhálà.
Là.
Tó bá jẹ́ ibi tó lè na ṣẹ̀dé ni, wàá kàn na ṣẹ̀dé bẹ́ẹ̀ ni, ò ní dágbére fún yìí, ò ní ẹ̀sẹ̀ máa wá jọ yá mi lówó mọ́tò díẹ̀ àbí mo fẹ́ rí epo mọ́tò, mo fẹ́ délé ìwòsàn, èyí ò ní sí ń bẹ̀. Gbígbà kó kàn náà ṣẹ̀ jáde ni, wàá lọ, wàá padà, wàá rí pé a ti tò lọ́nà tí ó fi rọrùn. Ìdí nìyẹn àwa tún tò débi wípé àìbá àmọ́ tó bá tiẹ̀ wá mú ilé ìwòsàn tó súnmọ́ ẹ, bóyá nǹkan téèyàn wá gbé lọ ilé ìwòsàn, àwọn òkè à kì í ṣe nǹkan táwa lè tọ́jú ń bì, wọ́n á fún ẹ níwèé. Tí wọ́n bá fún ẹ níwèé, ibi báyìí ni ó lọ.
Ni ó lọ.
Tí o bá ti ṣe nǹkan pàjáwìrì, ó lè wò pé ọ̀dà mo lè sọ́dọ̀là. Parí pé ó fi rọrùn ni. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
The Executive Secretary of Oyo State Health Insurance Agency, Dr. Shola Akande, said something on this program one day. He said one hospital bill can wipe out 10 years of your savings.
Definitely.
Now let's now look into that statement with the financial stress we were talking about just now.
Okay. Now it's simple. Now, okay, you maybe, okay, let's look at you've been on the scheme for 4 or 5 years. Your premium in a year is, excuse me, is 21,000. 21,000 for 5 years, maybe 105,000.
Plus, yes.
Now, within that period, one day it just happens that, oh, they say you have to undergo a surgery of ₦1 million. For 5 years, you've only contributed to the scheme 105,000.
And one visit, just one encounter, the surgery will be
to the hospital,
close to a million.
You understand? I'm just being a miser with that figure now. You know, we've done surgeries that are 15,000, 15 million, 13 million, 100 million, I mean 10 million for people on the scheme.
Million,
So consider that too. How long will it take that such an individual to pay a premium that will cover that surgery?
That surgery.
Even if it is 1 million naira. Now, 5 years, the premium is, let's say it's at 20, the premium is at 21,000.
1,000.
5 years is 105,000. You understand? So you can see. And if the person is not on the scheme, he will still undergo that surgery.
Scheme.
So that means you have to look for a way to get that Money.
Just to make that payment.
That's why you see some people selling off their properties, their belongings, you understand, to cover the bill. But health insurance has come. You understand? For those that know it, and that's why we keep advocating, enlightening people through all our various programs, all the means available to us, for our people to understand the benefits inherent in health insurance so that they will key in to enjoy the benefits.
Ẹ ṣeun, Mr. Stephen. Now, ẹ jẹ́ ká wá wo ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ lórí gbogbo stress, anxiety, gbogbo nǹkan tá à ń sọ yín sí wa yìí. Ó padà sórí pé kí ọkàn èèyàn kó balẹ̀. Lọ́pọ̀ ìgbà la dẹ̀ ti sọ pé tí èèyàn bá wà ní orí ètò àdójútòfò, ara ìfọkànbalẹ̀, in fact, bó fẹ́ lè jẹ́ olórí ìfọkànbalẹ̀.
Ìfọkànbalẹ̀ ni.
Mo fẹ́ kẹ́ wá link kíní méjèèjì papọ̀ pé mo wà lórí ètò àdójútòfò, ọkàn mi balẹ̀ pẹ̀lú stress.
Ẹ sórí stress àwa kò lè ṣe kó mọ̀ sí ara ntaari láyé ni.
Láyé ni.
Whether you like it or not, you will encounter stress.
Stress.
As you grow, okay, já wò báyìí ìsìn àwọn tó jápọ̀n tí ò tí ì lè aya àbí ọkọ, stress tí wọ́n ní ìjọ òun máa kówó jọ tí máa settle down, tí máa rí Ẹ̀hẹ́n, tí máa rí ọkọ àbí aya ẹbí ẹni bí ọkàn mi, stress tí wọ́n
Àwọn ọmọra wọn.
Stress kan nìyẹn.
Tí wọ́n bá tún wá rí tán, tí wọ́n ṣègbéyàwó tán, tí wọ́n jọ ń gbé pọ̀, ọ̀tọ̀ ní stress Owó ẹ̀hẹ́n, ó mọ̀, ọ̀tọ̀ nìyẹn.
Àti owó ọbẹ̀.
Àwọn tó ti bímọ, ọ̀tọ̀ ní stress owó iléèwé.
Owó iléèwé.
Ọ̀tọ̀ ní stress pé ọmọ ìkan yìí ṣàǹfọ̀mí wàhálà, kì í gbọ́ràn bí mo ṣe fẹ́, kì í ṣe ọ̀tọ̀ ní stress yẹn. Tí wọ́n bá tún wá dàgbà, tí wọ́n lọ iléèwé gíga, ọ̀tọ̀ ní stress pé ah, tí mo mọ tó ń ṣe ń bẹ̀ báyìí ṣé ọ̀tọ̀ nìyẹn. Tí wọ́n bá tó parí tán, tí wọ́n jáde,
Stress àti wáṣẹ́.
Stress tí wọ́n bá tiẹ̀ tún wá ríṣẹ́ tán, ọ̀tọ̀ ní stress àti wáṣẹ́. Tí wọ́n bá tún ríṣẹ́ tán, ọ̀tọ̀ ní stress, ah, irú àwọn ọ̀rẹ́ wo ló ń bá rìn. Ọ̀tọ̀ wàwá tó bẹ̀rẹ̀ àjọ̀dá àwọn obìnrin, wọ́n tún wá bẹ̀rẹ̀ àdúrà, Ọlọ́run yẹn fún, Ọlọ́run ṣe kíní kan fún, ọ̀tọ̀ ní gbogbo yìí. Ṣó ti yẹ oríṣiríṣi, but ó wá kù sọ́wọ́ wa láti reduce the stress wa. Stress ti ill health wà ń bẹ̀ o. Gbogbo wa la níyàn o. Tó wá kù sọ́wọ́ wa láti reduce the stress tiwa. Ìgbà míì ẹlòmíà wí, ah, ìjọba ò tiẹ̀ ṣe nǹkan kan, èyí ò ṣẹlẹ̀. Ìgbà míì avenue níjọba create. Irú ẹ̀ lélẹ́yìí ṣe wípé ìwọ̀nba tó ń gbà, bó fẹ́ bó kọ̀, ọ̀rọ̀ tí ó gbé wa délé ìwòsàn yóò jẹ jáde.
Yóò jẹ jáde, bẹ́ẹ̀ ni.
Ọ̀nà kan níjọba ti bá wa làálẹ̀ yìí pé láti dín owó tá a ná lórí ìlera wa Ètò adójútòfò.
wa kù.
Àwa ni ká key in. Wà á rí pé tó o bá ti key in, owó tó máa ná, ìrònú wípé ah, yóò rẹ ẹnìkan, yóò rẹ ọmọ kan, yóò ṣe, ó ti kúrò ńbẹ̀. Stress kan náà ti bá wa gbé yẹn.
lára náà ti Gbé yẹn.
Mo fi ní kò sí stress ó wáyé, àwa láwa ronú bá ṣe dínkù. So it's like àwọn eléyìí sọ pé there are things you can control.
True.
There are those you cannot control. Those you can control, are you making effort to control them?
Control them.
If you don't, And you add it to those you cannot control, it's double jeopardy for you. But so those you can control, it's better you control them. And those you cannot control, if you are going to leave it to God or whoever, you know that is that. Because by nature you cannot control them.
No control them. Ẹ ṣeun,
Mr. Stephen, one of the means of managing stress is lifestyle changes.
Yes.
Is in, let me say, in Africa, we don't really value taking care of our health or planning for things we don't have power over, like you have said. So I want you to advise people on lifestyle changes as per health insurance. You know, the need for us to start taking our health
issues, matters.
Yes, taking it with Yes, make it something very important to you.
as priority.
Plan ahead. Ká pọnmi sílẹ̀ de òǹgbẹ.
Okay, we've often said it on this program and anywhere we go for advocacy. Don't do things because your friend is doing it. Know yourself. Even start from what we eat, what we drink. You understand? All these basic tests we included in the health insurance package is not because you want to occupy space, just to put something there. No. We are being deliberate in putting those things there. Because when you run these tests, it will help you to lead your life the right way.
The right way.
In a way that will not be harmful to you. Because a lot of people use their money to buy things that is killing them unknowingly, because they don't run all these tests. If you see your friend or your neighbor taking things, or maybe drinking, yes, it might be good for him. But you, have you tried to find out if you follow such a lead, will it be harmful to you or not? You understand? And the only way you can know that is when you run your basic test. If your blood sugar is going up, you know what to do. And you know what to cut off. If your BP is on the high, medically you'll be advised what to take and what not to take. And those are the basis. These are not things you can know by just looking at somebody. You have to run the test. And these are the sure way. People in advanced country, I can say they live longer than we do because they don't take all these issues with levity. These are the things they value most. You understand? Not even taking drugs. These are the things. Even if you take drugs, you need to know what sort of drug you take and for what.
need to
So you see, so everything is related. All these basic tests, that's why we have it on the screen, because some people will tell you, "No, I don't fall sick." Yes, like we said, we don't want you to fall sick, but we want you to run this test so that you know your medical history, and this will help you to lead a good life.
Ẹ ṣeun, Mr. Stephen. What we preach on health insurance is preventive care.
Yes.
Ẹ jẹ́ kí a sáré dókè lọ, a ní iṣẹ́ àkànṣe láti jẹ́ fún wa ní láti àjọ OYSHIA. Tá a bá padà dé, ètò OYSHIA dé, Ìrọ̀rùn Ọ̀yọ́ dé, ó ń tẹ̀síwájú. Ẹ máa bá wa kálọ.
Kìlání Múráínà Oyègbénró, Kàtàngúà ni mò ń gbé ní ìlú Ògbómọ̀ṣọ́, ní Ògbómọ̀ṣọ́ North. Mo ti darapọ̀ mọ́ OYSHIA láti ìgbà tí mo ti wà lẹ́nu iṣẹ́ ìjọba la ti ń wá sí teaching hospital mi báyìí tí wọ́n ti ń tọ́jú wa. Ìgbà tí a tún wá fẹ̀yìntì tán, àǹfààní tún wá tẹ̀síwájú nítorí pé a tún fi orúkọ lẹ̀ ní primary health care, èyí tó jẹ́ ti outreach teaching hospital tó wà ní Katangua. Ìgbà tí mo wà tó ń lọ síbẹ̀, mo sá rí pé àwọn kankan kan jẹyọ. Mo ní láti sọ fún dókítà mi pé nǹkan báyìí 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 ni mo mọ̀ rí. And Kí ni mò ń rí? Mo rí pé ìtọ̀ mi kò ń tán tí mo bá tọ̀. Mo wá sọ fún un, ọba ní òun máa kọ̀wé kan fún mi kí n mú wá sí ọ̀dọ̀ àwọn tó tún kọ́ṣẹ́ mọṣẹ́ ju àwọn lọ lórí ẹ̀. Mo sì wá báyìí, àwa ń ṣe àyẹ̀wò, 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 àyẹ̀wò. Gbogbo àyẹ̀wò tí mò ń ṣe yẹn, OYSHIA ló ń bí a náà sanwó rẹ̀. Mo sáré pé tí n bá ti lọ sí àyẹ̀wò, màá fill form. Wọ́n rí i pé wọ́n sàn kọ owó kan tí wọ́n sì fún mi ní lọ́ọ́ mú yìí wá, títí tó fi kàn wípé bàbá tó ń ṣe yín yìí, á fi bíléèdì yọkù ń bẹ̀ ni o. Àyà mi tiẹ̀ kọ́kọ́ já. Bíléèdì ẹ̀rù rẹ̀ ló bà mí jù ní gbogbo ìtọ́jú. Mo sì padà wá sọ fún àwọn tó wà ní ọ́fíìsì wa ní Ògbómọ̀ṣọ́ tí mi ní sọ fún yín, ọmọlúwàbí gbà ni wọ́n, ọmọlúwàbí láti ibi tó ti bẹ̀rẹ̀ ti débi tó parí. A ní ìdí kankan láti kábàámọ̀ mímọ̀ wọn. So, wọ́n sì fún mi ní ìgbà tí mo rí dókítà tí ó máa ṣiṣẹ́ fún mi, wọ́n fún mi ní bill, mo sì mú wá fún wọn ní OYSHIA. Wọ́n ṣiṣẹ́ tó pọ̀ lórí rẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ìmọ̀ bóyá àǹfààní wà fún mi kí n máa dákọ̀ wọn pẹ̀lú iṣẹ́ tí wọ́n padà sí fún mi, torí àǹfààní gbáà ni mo jẹ. Tó tiẹ̀ tí wọ́n á kà mí láyà ni pé ìjọ tí wọ́n ṣiṣẹ́ fún mi, bí mo ṣe wà lórí bẹ́ẹ̀dì náà, mo sáré pé ẹnìkan wà tí mò ń wò lójú. Mo rí pé òun ló head unit wọn bẹ́ẹ̀, wọ́n possibly Dr. Adigoke ọ̀hún. Ó pé ẹ tún lè rántí mi, kẹ́ ẹ tún wá yẹ̀ mí wò. Wọ́n láti tíátà ni mo ti rí wípé ó sì àti ó ti tẹ́lẹ̀ dèmí níbẹ̀. Wọ́n ṣe dáadáa pẹ̀lú mi, wọ́n ṣe dáadáa. Mo sì, in fact, wọ́n á máa pè mí láti Ìbàdàn. I wouldn't know, ẹ jọ pé ẹni tó ń pè mí láti Ìbàdàn, wọ́n ti mọ́kọ mi, wọ́n ti gbé fáìlì mi, wọ́n á máa pè mí, "Bàbá, ìgbà wo ni wọ́n ní kẹ́ ẹ wá? Ìgbà wo ni wọ́n tó pé?" Wọ́n ṣáà ń ṣe dáadáa. Mo gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ fún yín, tí wọ́n bá ṣe dáadáa, á kúkú sọ. Ṣùgbọ́n tí wọ́n fi clear bill, ìjọ tí mo tiẹ̀ kọ́kọ́ dé tíátà, mo rò pé wọ́n ti clear bill yẹn àbí kí wọ́n má ti rí green light pé kíní wọ́n. Síbẹ̀síbẹ̀ náà, wọ́n gbé mi lọ sí tíátà, wọ́n dẹ̀ treat mi like an executive. Wọ́n wá pé, kí ni mo jẹ́ tí àwọn yìí yàn ń pọ́n, tí wọ́n ń pọ́n mi lé báyìí, àtàwọn staffers yìí níbí báyìí, àtàwọn ní tíátà náà ni, àti láti Ìbàdàn tí wọ́n ń pè mí, tí wọ́n ti bá ń ṣe bàbá mi mà. I wouldn't know that woman yẹn tó ń pè mí láti Ìbàdàn. Mo kàkà ẹni tí ó mọ̀ mí tó ń pè mí báyìí, ẹ má jara ń pa o, ẹ má ṣe kan o. I am seriously impressed by OYSHIA. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣe program tí mo bá ti ń gbọ́, mo máa wò pé family program lè yí o, torí àwọn èèyàn wa ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọlúàbí ni gbogbo yín tẹ̀ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́, Ọlọ́run máa tẹ̀ yín síwájú. Bó tiẹ̀ jẹ́ yí pé kí gómìnà wa tó dé, Ẹnjìnìà Olúwaṣèyí Abíọ́dún Mákindé kó tó dé ni OYSHIA ti wà, ṣùgbọ́n gbà tí wọ́n dé, wọ́n gbé lárugẹ, torí pápẹ̀rẹ̀ nísìn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n ní ká máa san 1,000 ní kọ́tà, bóyá àwọn ò tiẹ̀ wulẹ̀ gba 1,000 kankan náà mọ́. So bí wọ́n ṣe wá ń ó wá improvement, ó tún wá ju bó ṣe wà kó tó di wípé gómìnà adé lọ. Mo rò yí pé nítorí pé àwọn tí wọ́n jẹ́ ti gómìnà náà, wọ́n ti fẹ̀yìntì, ó wá gbé àwa òṣìṣẹ́ ìjọba tá a ti fẹ̀yìntì náà, ó wá gbé wa lárugẹ. Ọlọ́run máa bá wa tẹ̀síwájú o. Ọkọ ọba, àdá ọba, kò sẹ́ni tó jù lọ o. Ọlọ́run ní jẹ́ ọba. Ọlọ́run máa bá wa tẹ̀síwájú. A fẹ́ pẹ́ gan àjànàkú lápè àrí nǹkan fìrí OYSHIA o, gbé mi ṣe rí o. Ṣé ẹ mọ̀ pé igun tí kọ́bọ̀dù ní ọ̀pọ̀, ṣùgbọ́n igun tí mo ti rí OYSHIA, igun dáadáa ni. Wọ́n sì ń gbìyànjú. Tí n bá ń gbọ́ program wọn, mo máa ń gbọ́ pé program mi Òun ni wọ́n ń ṣe yìí, torí pé èmi náà ti di ọmọ ẹgbẹ́ OYSHIA. Wọ́n ń gbìyànjú. Ẹni tí ò bá tí ì darapọ̀, kó darapọ̀, kò ní kábàámọ̀.
A kí wa káàbọ̀ padà sí orí ètò OYSHIA Dé, Ìrọ̀rùn Ọ̀yọ́ Dé lórí ìkànnì táwa BCOS Television. Ẹ má gbàgbé, ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí Facebook àti YouTube @BCOSTV. Mr. Stephen, wọ́n sì wà pẹ̀lú wa ní orí ètò bí láàárọ̀ ẹ̀ níbi tá a ti ń sọ̀rọ̀ nípa àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn àǹfààní tẹ́lẹ̀ rí jẹ́ ń bẹ̀. Ẹ má gbàgbé, we've been talking about stress and how you can manage your stress if you are on health Insurance.
insurance.
It's one of the best step to take to manage stress. April is Stress Awareness Month. Ó jẹ́ ìsomọ́ ọ̀rọ̀ ètò ìlera wa lórí ní bá ṣe ń gbégbé ayé wa. Mr. Stephen, ẹ jẹ́ ká wá bọ́ sórí àwọn nǹkan tuntun tuntun tó ń ṣẹlẹ̀ ní àjọ OYSHIA láti bẹ̀rẹ̀ oṣù yìí. Mo fẹ́ kẹ́ bá wa yànnàná ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan fún gbogbo àwọn tó wà nílà rẹ̀.
Ẹ n tó ń ṣẹlẹ̀ náà kì í ṣe wípé ó ra jaja, ṣùgbọ́n ìgbésẹ̀ kan náà ni tó ṣe pàtàkì. Tó sì ṣẹlẹ̀ náà ni wípé owó tá a fi ń bọ́ sórí ètò, tá a san láti bọ́ sórí ètò, tá à ń pè ní premium, ó gbẹnu sókè díẹ̀ sí i. Ẹ jẹ́ n sọ ní èdè òyìnbó kó lè tètè yé àwọn èèyàn wa wípé plan Universal Health Coverage Plan, UHC, tá ń tà ní ₦18,250, ó gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i, ó di láti ọjọ́ 1 oṣù kẹrin yìí tá a wà yìí, ó wá fò, ó di 21,000, ẹgbẹ̀rún lọ́nà 21, 21,000 ló di.
UHC. Gẹ́gẹ́.
Gẹ́gẹ́, kò lé nǹkan kan mọ́. Now, fún ti ẹbí ẹlẹ́ni mẹ́rin, bàbá, ìyá, ọmọ méjì, tá à ń tà ní ọ̀ tá à ń rà ní 47,250 tẹ́lẹ̀, ó di 63,000, tó túmọ̀ sí wípé tá a bá wá fi ẹbí ẹlẹ́ni mẹ́rin tá a forúkọ wọn lẹ̀, owó èèyàn mẹ́ta gan là ń san.
Là ń san bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, tó tá a bá sí 21,000 lọ́nà mẹ́rin, ó yẹ kó jẹ́ Ṣùgbọ́n 21,000, I mean, owó èèyàn mẹ́ta lásán tó jẹ́ 63,000.
Four.
Tí ẹlẹ́ni mẹ́fà, bàbá, ìyá, ọmọ mẹ́rin, tá a bá ṣe 21,000 lọ́nà mẹ́fà, ó ti kọjá 120,000.
mẹ́rin,
Ṣùgbọ́n àwa wò pé tá a bá kó ẹbí èèyàn mẹ́fà jọ, gbogbo wọn kò lè tẹ́ gbogbo wọn lẹ́ẹ̀kan náà. Bí ètò adójútòfò káàkiri àgbáyé ṣe é ṣe, tí ẹ bá fẹ́ forúkọ èèyàn mẹ́fà sílẹ̀, owó èèyàn mẹ́rin àtààbọ̀ Lẹ máa san.
lẹ máa san.
Tẹ́ ẹ bá gbé gègé lé, ó jẹ́ 94,500. Tó ntí ó dà ní ẹ mọ̀ pé tẹ́lẹ̀ 60,750. Òfin kan náà ló gbèdè ìgbà tá à ń ṣe 60,750 yẹn, òun náà ni, ṣùgbọ́n torí pé ó ti di 21,000 sí orí kan, tẹ́ ẹ bá ṣe 94,500 ló jẹ́. Lẹ́yìn ìyẹn, tí ẹ tá a pè ní top up, ìyẹn ìdá kejì, top up orí kan tẹ́lẹ̀ tá à ń san 50,000, ẹgbẹ̀rún lọ́nà 50, ìyẹn ti di 82,000. Then tí èyí tó ga jù tẹ́lẹ̀ tá a mọ̀ pé top up two, tá à ń san 108,000, ìyẹn ti di 117,000. Gbogbo iye owó tuntun tí mo dárúkọ yìí, ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù Tá a wà yìí.
tá a wà yìí.
Ẹni tó bá wá báyìí tó fẹ́ fi orúkọ sílẹ̀, iye tí ó san nìyẹn lórí ìpele tó fẹ́ bọ́ sí Àtàwọn tó fẹ́ yí padà.
bọ́ sí.
Pé èyí tí wọ́n ń ṣe o, ó ń tẹnu bodò, tí wọ́n bá máa yí padà, iye tí wọ́n máa san ni.
San ni.
Nǹkan tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé nìyẹn. Ìdí náà ò sì mú. Ìdí náà ni wípé gbogbo wa la mọ bí àwọn nǹkan tí wọ́n fi ń ṣètọ́jú tó wẹ̀ dà lénìí. Kó má bàa wá di bẹ́ẹ̀ pẹ̀lú ètò ọrọ̀ ajé, kó má bàa wá di pé a délé ìwòsàn o, àbẹ́gbà pé àfowóṣòfò ni o, àfẹ́ kí yẹn ṣẹlẹ̀. Torí bí mo ṣe sọ, ètò adójútòfò orí ibi àdògán ẹlẹ́sẹ̀ mẹ́ta ló dé lórí. Àjọ tó ń ṣàkóso ètò adójútòfò, ẹ̀yin tẹ́ ń bọ́ sí orí ètò àti ilé ìwòsàn, gbogbo wa a gbọ́dọ̀ jọ fẹ́ ẹnu kò kí gbogbo nǹkan lè yọrí sí bá a ṣe fẹ́ kó rí. N tó fà á nìyí.
Ẹ ṣeun, Mr. Stephen. Ẹ ká wò, ṣé àyípadà náà ti dé bá àwọn àǹfààní tó wà lórí ètò?
Bẹ́ẹ̀ ni.
Owó ṣe.
Bẹ́ẹ̀ ni, àwọn àyípadà díẹ̀díẹ̀ ti wà, ṣùgbọ́n gbogbo ètò ṣe pàtàkì jù náà ni wípé pẹ̀lú èyí náà, owó tí ó máa lọ sí ilé ìwòsàn, òun náà lọ sókè díẹ̀ sí.
Òun náà lọ sókè sí.
Ó di dandan, ó di dandan, òun náà lọ sókè sí, òun náà lọ sókè sí.
Kí ni ìdí tó wù náà gbọ́dọ̀ fi lọ sókè?
Àwọn nǹkan àwọn ilé ìwòsàn gbọ́dọ̀ wà á rí pé tí o bá wà lórí ètò tó lọ ilé ìwòsàn, àní à o ò ní sanwó forúkọlẹ̀, owó oògùn, gbogbo nǹkan ò ní san. Ìdí ni wípé ètò adójútòfò ó ní owó tí wọ́n máa ń san fún ilé ìwòsàn lóṣooṣù.
Lóṣooṣù.
Ilé ìwòsàn tí wọ́n bá ti gba owó yìí, wọ́n ti ra àwọn nǹkan tó yẹ wọ́n rà lẹ̀ ní ìmúrasílẹ̀ wípé àmọ̀gbà tí àwọn tó wà lórí ètò tí wọ́n ó yọjú láti wá gba ìtọ́jú.
Wọ́n wá.
Kì í ṣe ńgbà téèyàn bá jókòó tán lẹ́ẹ̀mọ́ sáré kiri pé fẹ́ ra nǹkan tẹ́ fi tọ́jú ẹ̀. Ẹ ti gbọ́dọ̀ rà sílẹ̀. Torí ẹ̀ ni ètò adójútòfò fi máa ń san owó sílẹ̀ fún ilé ìwòsàn
lóṣooṣù.
Lóṣooṣù, pé kí wọ́n lè múra lẹ̀ dé pé àìmọ̀ àmọ̀gbà téèyàn ó wà ó láti wá gbàtọ́jú.
Ó túmọ̀ sí pé àwọn èèyàn lọ sílé ìwòsàn, àwọn èèyàn lọ sílé ìwòsàn. Ilé ìwòsàn á gba
Oògùn ti wà ńbẹ̀.
Ó di dandan.
owó tó yẹ kán fi tọ́jú àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni Wọ́n sì ti múra lẹ̀ dé wípé àmọ̀gbà téèyàn ó wà. Bí ètò adójútòfò bó ṣe ń rìn nìyí.
So what effort has OYSHIA put in place to ensure that this capitation being paid into all these hospitals are well used?
Okay. Now, that is why when you go to the hospital, OYSHIA has phone numbers you can call. That once things don't go as expected, inform us. Though we do monitoring, we do monitoring, but monitoring is scheduled because you can't sit at, we work with over 400 hospitals.
Hospitals.
You can't sit at everyone.
Every
But you see, I'm monitoring too, there are different forms. Enrollees informing us from the hospital is also part of monitoring.
Form of Monitoring, yes.
You understand? So when you go, if things are not as expected, inform us. You understand? In fact, at times we don't even need to visit the hospital when we get such concrete information. We know the right channel to pass such information to.
To.
Why don't you have drugs available? Is a question. Why don't you have lab reagents available? Because you presented that you have capacity to offer These services.
these services.
So now people are there to access those services. Why can't you offer them? No, it's a simple question. You understand? And they'll be able to give feedback.
Yes.
Okay, if it's a they at the moment they have a faulty equipment, that's understandable. Then when will it be fixed?
Fixed.
If there's no personnel, why? The last one you have, if the person left, why haven't you employed another one?
Employed another.
You understand? So these are basic questions. And it's only through a monitoring or feedback that we can get, we can find solutions to such issues.
Solutions to all.
We are not saying issues cannot arise, but the capacity to solve them is what we all need to work towards. You understand? If a staff left, you need to employ another one.
Then.
If there are no drugs, what is your restock level?
You don't need to wait until you use the last one before you start running around. So what is your restock level or your restock threshold? Because the deal is for you to prepare in anticipation that enrollees will come.
Come.
You understand? So we need to put all that in place. So monitoring is an ongoing thing, and feedback comes from both left and right. The enrollees, and we also do our own monitoring, all geared towards making the system work as expected.
Ẹ ṣeun, Mr. Stephen. Ẹ jẹ́ kí n ṣí ojú òpó sílẹ̀ kí n tó béèrè ìbéèrè kí tí mo fẹ́ béèrè. 09071606375, 09071606375 tàbí 07086825197, 07086825197. Ah, Mr. Stephen, fún àwọn tí wọ́n wò pé pẹ̀lú owó tuntun yìí mi láǹfààní àti kó sílẹ̀ lẹ́ẹ̀kan náà, ṣé àǹfààní wà láti máa san ní mọ̀dàmọ́dà títí tó fi máa pé?
Látìgbà tí OYSHIA, ilé àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́, ti bẹ̀rẹ̀, láǹfààní ká máa san ní mọ̀dàmọ́dà ti wà.
Ti wà.
A ṣe débi wípé tó o bá ti wá tó o sanwó, wàá gba receipt tó o san, wàá fi sọ́wọ́. Tó bá tó ti wá san mi, bóyá ẹ̀ẹ̀mejì ló fẹ́ san, bóyá ẹ̀ẹ̀mẹ́ta ni o, tó bá tó ti wá san, tó bá ti pé, wàá kó receipt ẹ̀ jọ. Owó mi ti pé o, ó yá fi mí sórí ètò àríkè kò mú àǹfààní ẹ̀ wá.
Tó.
So ó túmọ̀ sí pé fún bí àpẹẹrẹ sí, mo fẹ́ ṣe ẹbí ẹni oní ẹlẹ́rìn mẹ́rin sí báyìí, bíi 63,000.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rò pé oṣù yìí 20,000 Lẹ́pọ̀ kí n sáré wá sọ́ṣà kí n san.
20,000 ló yọ. Bẹ́ẹ̀ ni. Tó o bá san wọlé Bóyá tó bá tó dé wá di bí ọ̀sẹ̀ 2, wá rí pé ah, owó ìtún yọ.
Kó tó tó bá níná lọ.
Hello. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá?
A ti wà lórí ètò direct.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Orí ètò OYSHIA náà lẹ́wà, OYSHIA dé, ìrọ̀rùn Ọ̀yọ́ dé.
Ok. Mo fẹ́ ká béèrè pé pẹ̀lú owó ẹ̀kúnwó tó ti lé yìí, ǹjẹ́ wọ́n ti send circular sí gbogbo government parastatals pé ẹ̀kúnwó ti dé? Number two, wọ́n ní ká ṣe online registration. Àwa ti ṣe wọ́n la máa rí ID card. Ọ́fíìsì yìí níjọba la lọ ṣe, but àti rí ID card wa gbà.
Okay.
Ẹ ọ̀rọ̀ ẹ ṣé gan fún ìbéèrè yín. Bí ẹ ṣe béèrè yìí pẹ̀lú àwọn ìbéèrè tẹ́ béèrè, ó fi hàn pé òṣìṣẹ́ ìjọba ni yín.
Bẹ́ẹ̀ni.
Ṣe wá rí àwọn owó tá a dárúkọ yìí, kì í ṣe fún àwọn òṣìṣẹ́ ìjọba. Fún àwọn aráàlú tí wọ́n wá ń darapọ̀ mọ́ ètò ni. Ẹ rí i pé ti àwọn òṣìṣẹ́ ìjọba, inú owó oṣù wọn wọ́n ti ń yọ.
Wọ́n ti ń yọ.
Ló fi jẹ́ wípé kò kan àwọn òṣìṣẹ́ ìjọba. So ẹ má jẹ́ àṣìgbé fúnra wọn. Registration tó ẹ dẹ̀ ṣe tí ẹ ṣe online fún gbogbo òṣìṣẹ́ ìjọba, a sì máa dá yín lóhùn. Ẹ rí wípé deduction tó yẹ kán máa yọ kò tí wà affected ní inú owó yín. A sì ń dúró n tó fà á nìyẹn. Registration yín ò mú ìfẹ́ àwọn tó bá tún ráyè gan, portal yẹn ṣì wà open, wọ́n sì lọ máa forúkọ sílẹ̀.
Forúkọ sílẹ̀. Ìgbà tí deduction will be effected, Affected rather.
Will be effected.
Ẹ ṣeun, Mr. Stephen. Tèmítọ́pẹ́.
I quickly want to let you say something. The BHCPF enrollment is still ongoing.
Yes, the BHCPF enrollment is still ongoing in Ibadan. In the 11 local governments in Ibadan. Yes, we are gradually winding down because I know it will end this April. And also to inform our people living in Oyo, the four local governments in Oyo, I'm certain this April we will start in Oyo too.
Oyo.
So we will start in Oyo so that we go hand in hand. Then we know that we are left with Ogbomoso, Okeogun, and Ibarapa. Yes.
Ẹ ṣeun, Mr. Stephen. Ah, Tèmítọ́pẹ́.
Yeah, for more information on The BHCPF enrollment and the OYSHIA plans and the premium, you can get us on our social media handles.
Bí àwọn ṣe reach OYSHIA.
We are on Facebook, Oyo State Health Insurance Agency, on Instagram, Oyo State HIA, on On X, that's the former Twitter, we are OYSHIA_OY. And our website is www.oshia.oy.gov.ng. You can also reach us on our call center number 07 million 697 07 million 697.
O ṣeun, Tèmítọ́pẹ́. Fún gbogbo àwa tá a fẹ́ yọjú sí àjọ OYSHIA, Ministry of Establishment and Training ní Secretariat ní ìlú Ìbàdàn, ibẹ̀ ni àjọ OYSHIA wà. Àjọ wà ní room 21 ní BCOS. Tẹ́ bá ti wá sí oríta Bàṣọ̀run níbí, ẹ lè yọjú sí àjọ OYSHIA náà. Fún gbogbo àwa tá a wà ní agbègbè Ọ̀yọ́, Primary Health Care Center Ààfin ní ìlú Ọ̀yọ́, nílùú Ògbómọ̀ṣọ́, LAUTECH Teaching Hospital ní ìlú Ògbómọ̀ṣọ́, ní ìlú Ṣakí, State Hospital Ṣakí, ní ìlú Tèdè, General Hospital Tèdè, ní agbègbè Ìbàràpá, Làlátẹ̀, Igbóọrà, Èrúwà, a lè yọjú sí àdójúkọ Gafsọ Medical Center ti tẹ́lẹ̀ ní gbogbo òpópónà tó lọ sí ọ̀nà Ìdìrẹ̀. Ibẹ̀ ni àjọ OYSHIA wà. Mondays to Friday, 8 a.m. to 5 p.m. ní ilẹ̀kùn àjọ OYSHIA wà ní ṣíṣí sílẹ̀ fún gbogbo àwa tí a fẹ́ yọjú sí àjọ OYSHIA. Tèmítọ́pẹ́.
Don't forget to get enrolled now. Tomorrow may be too late because one hospital bill can wipe out 10 years of your savings. Until next week when we come your way again, Temitope Olarinde is my name. Have a beautiful week ahead.
Mr. Steven.
Ah, bá a ṣe ń lọ Gálílì, ẹ má jẹ́ àṣejura wa lọ, ìwọ̀ntúnwọ̀nsì gbogbo nǹkan. Ọdún ayọ̀.
Ẹ ṣeun, Mr. Steven. Ẹ má gbàgbé pé one of the ways to manage your stress is by subscribing to an health insurance plan. Kí a ní oṣù, ọ̀sẹ̀ àti ọjọ́ tí ó dára. Gbọ́láhàn òní òní orúkọ tèmi jẹ́. Ẹ jẹ́ ká wà ní àlàáfíà tó péye o. OYSHIA dé,
Ìrọ̀rùn Ọ̀yọ́ dé.
Ó dàbọ̀.
Adé ìrọ̀rùn dé.
Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́.
OYSHIA dé, ìrọ̀rùn dé.
Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Ọ̀yọ́ State Health Insurance Agency wọ́n ṣe bẹ́bẹ́. Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yóò lẹ́ka ètò ìlera.
Ẹni tó ń lọ, ẹni tó ń bọ̀.
Ẹni dúró, ẹ wá gbọ́. Ẹni dúró, ẹ wá gbọ́.
Nínú ilé, nínú mọ́tò.
Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ìròyìn ayọ̀ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. Ọ̀nà àbáyọ tá ti ń retí lè yó. Ẹ wá gbọ́. OYSHIA dé, ìrọ̀rùn dé.
Ẹ wá gbọ́. Ètò lẹ́tọ̀ yé, ẹ máa sọ pé ó gbọ́ ó, ẹ tẹ́tí gbọ́.
Tọmọdé tàgbà, ẹ jẹ́ ká jáde wá ò ká tú yáyá.
Àǹfààní eléyìí ó pọ̀ tí ó, ẹ tẹ́tí gbọ́.
Wọ̀kúwọ́kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ ń wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run lù Ìbàdàn mọ́, pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn tàbí fi ń tótọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí, bóyá nípa àpàdé, nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe. Ẹ torí agbágbé àgbáyé kí ẹ̀ náà tẹ́ fẹ́ ṣe hàn wá. 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà yìí kan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde, Orita Basọ̀run Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own. Wọ̀kúwọ́kú lọ́rọ̀.